Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣẹ́kíra níkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ. Kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ́rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Mo fẹ́ sáré dá Àmùdá Ajígin ni mo fẹ́ sáré dá ẹ lóhùn fún fídíò tó ṣe, tó ló sọ pé o ní ìdí àwọn èèyàn tó máa challenge ẹ. Ìgbà tí ó wọ aṣọ òkè tó fi ń ṣe program, tí ẹ rò pé ọmọ ọkọ ni ẹ ni. Ìgbà tí mo wá lọ sórí page ẹ, tí mo lọ Google ẹ báyìí, mo rí pé complete Senegal ni ẹ. Tó o bá jẹ́ Senegal, wá wá láti bàbá ńlá ẹ Mali ló ti wá. Ìdí nìyẹn tó ṣe ń sọ kọ́tọ̀kọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni pé èdè tí à ń sọ yìí ni gbogbo wa ń sọ. Èdè ẹ̀yin Ọ̀yọ́ tẹ àwọn ẹ̀yin ará Mali, ẹ lè máa sọ àwọn èdè kan tẹ ti fi corrupt èdè titi wa, mother tongue wa. Ìyẹn ò wá mí pé èdè yín jẹ́ àgbàdo tó wo kòkóyè, because ó lo èdè yẹn. Ó ní àgbàdo Muhammadu wo kòkóyè wa tán, àwa sọ pé àfẹ́ gba Muhammadu mọ́jọ́. Kí ni Muhammadu, kí ló contribute sí ìgbéga àwọn bàbá wa? Ṣé àmàlà ni ó kọ́ wa bọ́n ṣe ń ṣe ni, àbó kọ́ wa bọ́n ṣe ń ṣe epo pupa? Torí wọn rò pé tí ó bá tó àsìkò kan, ẹ̀yin máa ní Muhammadu ló wá Ṣadé fún wa, ẹ lóun ló ṣaṣọ òkè. Aṣọ òkè tó wọ̀, tó fi tó wọ̀ sọ́rùn yẹn, Ọbàtálá ló ṣe. Lọ ṣèwádìí, kì í ṣe Muhammadu, kì í ṣe Muhammadu. Ọbàtálá ló ṣe. Òun ló kàn bàbá wa bọ́n ṣe ń hun aṣọ, òun àtìyàwó ẹ̀ yìí mú. Nǹkan tó fi bẹ̀rẹ̀ aṣọ híhun wà nílé Ifẹ̀. So sórí àwọn èdè tó sọ pé wá láti ilẹ̀ Lárúbáwá yẹn, mo fẹ́ treat ẹ̀ one by one, kí n fún ẹ ní èsì ní kọ̀ọ̀kan. Ok.
Yẹn ní pè ní àjẹmí ní 14th century. Inú fi wá jẹ́ wípé ìjẹ́ fi èdè Lárúbáwá kọ fún wa ọ̀pọ̀ gbáà máa bá mú kọ̀ọ̀kan àwọn ọmọ fúlẹ́ bá ìròpọ̀ kí máa wá ṣàlàyé rẹ̀ fún wa.
Àǹjọ̀nú ò ń ṣèdè wa. Àjíǹ, aljin, òun ni wọ́n ń pè ní àlùjọ̀nú lédè Yorùbá, so kì í ṣèdè Lárúbáwá. Àwọn wo ló wà ní group tí wọ́n lè pè ní àjíǹ lédè wa? Àwọn ni bí àwọn iwin, bí àwọn ẹbọra, bí àwọn iwin gan ṣèbọn máa ń rí iwin, wọ́n máa ń rẹ́bọra, wọ́n máa ń régbére. Àwọn ẹ̀mí àìrí, yes, tó jẹ́ pé wọn kì í dédé ojú tán fi máa ń rí wọn máa ń yàtọ̀. Òun lẹ́yìn ń pè ní àjíǹ, wọ́n ń pè ní àjíǹ ní ẹ̀sìn ìmọ̀le tí ní èdè Lárúbáwá tẹ́yìn ń pè lálùjọ̀nú lọ́dọ̀ wa. So àlùjọ̀nú ò kì í ṣèdè wa, it's not our language. So ó kàn is language tá a adopt ni, tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní everywhere. Áńgẹ́lì kì í ṣèdè wa, èdè Greek ní áńgẹ́lì. Angelo, àwọn English gan tó ń pè ní angel kì í ṣèdè English. Angelo in Greek, òun ni angel ní English. Bible ò kì í ṣèdè English, Bibilos ní Greek, English ń pè ní Bible, èdè Greek sì ni. Bíbélì ò kì í ṣèdè wa, ìwé nìtúmọ̀ ẹ̀ lédè wa. Ìwé, book nìtúmọ̀ bibilos ní Greek. Kì í Bible gan ò kì í ṣe English, it's a Greek word. So ó dàbí pé olùkọ́ gan o expose òun ló yẹ kó sọ gbogbo nǹkan tó kà yìí, máa treat ẹ̀ one by one fún ẹ. Yes.
Gbogbo Yorùbá tó bá wá tó gbangba sùn lọ yẹ kó wá jáde wá bá mi, kó wá sọ Yorùbá àwọn tá a fẹ́ sọ yìí. Ọ̀ya àkíkà bọ́rọ̀ bá ka Yorùbá náà tẹ́ fẹ́ sọ pé ẹ́ òdodo lọ̀rọ̀ ìtàn yányán Yorùbá ní àkíkà àkíkà.
Ẹ ṣe orí àkíkà, àkíkà tó ń sọ yẹn, ẹ̀yin Ọ̀yọ́ lẹ ń sọ àkíkà. Àkíkà yẹn ó rìn wá bá wa ní àkókò. Téèyàn bá ṣe nǹkan tó bá tó gbagbá ń sùn lọ́yẹ̀ lọ́dọ̀ wa, wọ́n á ní káàárẹ̀ rẹ o, káàárẹ̀ rẹ o, ọmọlúkà, ọmọlúkà, káàárẹ̀ rẹ ọmọlúkà. So ọmọlúkà kì í ṣe àkíkà. So ó wá possible gan kó jẹ́ pé màlúkà òun ló fẹ́ jọ bí àkíkà ní Ọ̀yọ́, kó má tiẹ̀ jéde Lárúbáwá. So tó bá dẹ̀ jéde Lárúbáwá ni, àwa ò kì í sọ lákòókò, torí ẹ ti gbàgbé pé èdè pé èdè Ọ̀yọ́ yìí kọ́ ni gbogbo ayé ń sọ. Ẹ̀yin àwọn ará Málì, èyí lẹ́dẹ̀ corrupt èdè Ọ̀yọ́. So ká máa fún ẹ lésì one by one o.
Àkíkà yìí èdè Yorùbá kọ́, Èdè Lárúbáwá ni. Kí ni Lárúbáwá rẹ̀? Àkíkọ̀tàn pé oṣù òótọ́ ni. Tí ẹni ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tí Yorùbá bá sọ̀rọ̀ lójú Yorùbá, wọ́n wá jẹ́ pé ọ̀rọ̀ yẹn òdodo ni. Ẹni tó bá mọ̀ pé òdodo lọ̀rọ̀ ń yóò wá sọ fún ọmọ Yorùbá kejì pé sàdánkátà. Kí ni o? Sàdánkátà. Kí ni ìtumọ̀ sàdánkátà? Sọ̀dákítà, òótọ́ lọ sọ. Èdè Lárúbáwá ni. Yorùbá ẹgbẹ́ èdè míì tẹ́ fi ṣe sàdánkátà wá.
Ṣọwọ́ ìwọ gan ẹni tó bá sọ òwe, tó bá pòwe nílé àná, òun náà ló máa túmọ̀ ẹ̀. Ìwọ ló sọ́ọ̀sì ó ní pé sàdánkátà o, ìyẹn lédè Lárúbáwá, òun ní túmọ̀ òótọ́ ló sọ ní ọ̀dọ̀ wa. So ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ ní inferiority complex tí ẹ sọ èdè yín mọ́, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ pé sàdánkátà, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ pé sàdánkátà. Ní ọ̀dọ̀ tàwa, èmi gan ò tiẹ̀ sọ sàdánkátà. Ìjọ òbí ṣé mo ń sọ ni? I don't speak it. Ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ ń sọ gbogbo jákèjádì yẹn. Ẹni ọmọ káàárọ̀ ajíire mélòó ló ń sọ pé sàdánkátà, tó ń sọ pé òótọ́ ló sọ? Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ.
Tẹ́ bá wá gbé èdè míì tẹ́ fi rọ́pò àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wá, ká wá béèrè ìtàn ijó olè tẹ́ sọ ń dé, èwo làgbánú méjèèjì? Sàdánkátà òun làgbà. Tẹ́ ẹ bá tiẹ̀ wá ní ó gbóṣùbà fún sàdánkátà lọ́la yìí lójú pé bẹ́ẹ̀nìkan bá ń sọ̀rọ̀ tó sòdodo, ẹ pé sàdánkátà òdodo lọ sọ. Àkíkà Lárúbáwá lọ́la yìí lójú ìṣó sánmà. Yorùbá ní kò sí bójú sánmà ó ṣe dúdú yóò ní sí funfun bẹ̀. Ẹ mú Yorùbá sánmà wá.
Kò sí nǹkan tó ń jẹ́ sánmọ̀. Ṣàmà, ṣàmà, òun ni wọ́n ń pe sánmọ̀ ní èdè àwọn Hébérù, àwọn Júù. Ṣàmà. Tó bá sọ pé Jehovah Ṣàmà, wọ́n refer sí sky ni. Sky lédè wa, òfurufú ló ń jẹ́. Kódà nínú Bíbélì Yorùbá àgbà tí wọ́n translate, kò sí nǹkan tó ń jẹ́ sánmọ̀ nínú Bíbélì Yorùbá, òfurufú ló wà ń bẹ̀. So sánmọ̀ yẹn, ẹ̀yin àáfàá, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ń sọ pé sánmọ̀, tẹ́yìn sọ pé sánmọ̀, tó fi wá di èdè tó gbayì tí gbogbo ayé ń sọ.
Ẹ̀yin Yorùbá tó ní Lárúbáwá lẹ́ ń bínú sí, èdè Kùránì lẹ́ ń bínú sí, èdè tọ́lọ́run fi jáde bí dìde lẹ́ ń bínú sí. Ẹ̀yin náà wá ń sọ tí ó jẹ́ pé èdè náà ló fún yín pé ṣé ẹ lórí òfurufú jágàdo tẹ̀ ń wò yìí, sánmà ni à ń pè. Yorùbá ẹ mú ọ̀rọ̀ míì wá tó ṣe déédéé sánmà.
Baálé.
Baálé, Lárúbáwá ló ní baálé, báàlù, báàlù, Lárúbáwá ló ní baálé tútùmọ̀ ọkọ nṣó.
Àlùbáríkà.
Sórí pé olódo first class tó tú ẹ láyè yóò sí. Baálé túmọ̀ sí ibà lórí ilé. Ibà lórí ilé ni wọ́n ṣọ́ọ̀tì tó di baálé. Ibà lórí ilé, that is pé olúwa ilé, bàbá ilé, òun ló ń jẹ́ baálé. Kò ń ṣèdè Lárúbáwá. Ifáyẹmí, wọ́n lè sọ pé Fáyẹmí, àwọn kan á ní Fáyẹmí, àwọn kan á ní Fáyẹmí. Ifátùrótì, àwọn kan á ní Fátùrótì. Bọ́ọ̀rọ̀ baálé ṣe jẹ́ nìyẹn. Olódo first class nìyẹn. Oníbàálù, báàlù túmọ̀ sí ọkọ. Ṣé ọkọ ò yàtọ̀ sí baálé ni? Ọkọ yàtọ̀ sí baálé. Ibà olórí ilé ni. Kódà gan, àgbà ilé gan máa ń pè wọ́n ní baálé. Àgbà ilé wọ́n máa ń pè wọ́n, àgbà tó dàgbà jù, ọkùnrin àgbà nulẹ̀, wọ́n á ní baálé. So yeah, so kì í ṣèdè Lárúbáwá, kò tiẹ̀ jọ, kò jọra wọn.
Àlùbáríkà, Yorùbá ẹ mọ̀rọ̀ mí ìrọ́pò àlùbáríkà kan wá ní ìtumọ̀ kágbọ́ ọ́ làlùbáríkà.
Àlùbáríkà ò kì í ṣèdè wa. Èmi gan ti sọ lórí program mi. Fortune ni àlùbáríkà. Fortune ni òní lóyìnbó. Kí ló ń pè ní fortune lọ́dọ̀ wa? Oríire. Oríire ló ń jẹ́ fortune, good luck. Oríire ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàá ṣoríire ni. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ àlùbáríkà nínú Ifá. Ó ṣoríire. So ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ mú corruption yẹn wá táwọn èèyàn dẹ̀ ń bá yín sọ. So torí pé ẹgbẹ́ èdè kan wá táwọn kan bá yín sọ ń sìn. So orí pé ìwọ gan kó bá èdè yẹn gan sọ pé àwọn èèyàn ò ní bá yín sọ mọ́. Torí pé wọ́n gbé èdè kan wá táwọn èèyàn kan bá yín sọ, ìyẹn tí wàá mì pé kò sí èdè fún èdè yẹn mọ́, kò sí èdè fún mọ́ kó tó di pé ẹ̀sìn ìmọ̀le kó tó di pódé.
Ó ní ìbùkún, ìbùkún kọ́, alábùkún ni. Ọ́ làlùbáríkà kò lè yí padà lẹ́nu wa táyé ìdọ̀rùn mọ́ nṣó.
Wákàtí.
Àwọn Lárúbáwá ní wákàtí àsìkò yìí nǹkan ọ̀sẹ̀ mọ́, àbí wákàtí àsìkò yìí lágbájá yìí ti dọ́kọ rẹ.
Sórí pé ìwọ gan tó òun tó bó ṣe ń sọ̀rọ̀ ló ń túmọ̀ ẹ̀. Àkókò ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ wákàtí.
Because lọ́dọ̀ wa, bí òyìnbó ṣe ń ka hours wọn kan la ṣe ń kà á. Àfẹ̀mọ́jú, ìyálẹ̀ta, àbọ̀ ọ̀sán gangan báyìí, àbọ̀ náà ń pè lédè tiwa. Ṣé òun wá ní kíní? Ìwọ gan bó ṣe ń sọ, ó tún tu, òun sọ pé dè, òun sọ pé Lárúbáwá ni o, èdè yín ni o. So ó ṣòpò wà, ó wà confused.
Àlùwákìtù Lárúbáwá ló ní wákàtí tẹ̀ ń sọ lẹ́yìn tó sọ pé aago tó ń ka wákàtí ọjọ́. Ẹ wá ọ̀rọ̀ míì wá fún wákàtí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bá mọ̀.
Aago tó ń ka wákàtí ọjọ́ yẹn, Òbe ló fi kọrin, kì í ṣe èdè Ifá. Agogo tó ń ka wákàtí ọjọ́, ka wákàtí mi sí rere o, torí pé agbẹ̀sìn àjèjì ni, àmìsì ẹ̀ mọ́ra ni.
Pé ọmọ ọkọ tẹ̀ ń pera yín ni yín tẹ̀ fi ń tako èdè Lárúbáwá tó lọ fi sọ Kùránì kalẹ̀. Tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò lákọ̀ọ́. Yorùbá náà ló sọ bẹ́ẹ̀ pé tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò lákọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ kọ Kùránì, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ kọ Kùránì sílẹ̀ torí pé ẹjọ́ ọmọ Yorùbá, tẹ́ bá mọ̀ pé ẹ kọ àdíìsì ànábì sílẹ̀ torí pé ẹjọ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ní jẹ́ ọmọ àlè ọmọ Yorùbá, ẹ padà sínú òwe táwọn bàbá ńlá wa Yorùbá kọ pé tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò làákọ̀ọ́. Wọ́n ní ọgbọ́n òjòrò iṣu ní jẹyìn jẹyán. Èdè tẹ́ ẹ ń bínú sí, èdè tẹ́ ẹ ń takò, ó mọ̀lẹ́ rí bí yẹ̀ sí yìí. Lẹ́ ń pe sánmọ̀ ń sánmọ̀, lẹ́ ń pe wákàtí wákàtí. Ó kù wákàtí mélòó? Ó kù wákàtí 2, ó kù wákàtí 1, ó kù wákàtí 12. Ẹ wá wákàtí, ẹ wọ́rọ̀ mi wà fún wákàtí fún wa nṣó.
Kàrámà.
Wọ́n ní ó ní kàrámọ̀ pọ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ kan wá múra kankan kan ewo ń kàrámọ̀. Ẹ dákun Yorùbá, ẹ bá wọ́rọ̀ míì tẹ́ ìrọ́pò kàrámọ̀ tí ó wà nítumọ̀ létí gbogbo wa nṣó àfáà.
Mọ̀nà.
Ìmọ̀nà.
Kàrámọ̀ tó ń sọ yẹn báyìí, àwa àti ẹ̀ bá wọn sọ kàrámọ̀.
Ìmánì. Wọ́n ní ó ti Mọ̀nà kò sọnù ń tiẹ̀.
Kàrámọ̀, kí ló ń jẹ́ kàrámọ̀?
Ìmánì Lárúbáwá ló fi sí i lẹ́nu. Ìntẹ́ ẹlẹ́ẹ̀jẹ, ìntẹ́ ẹlẹ́ẹ̀jẹ lẹ́rú lẹ̀.
Sórí ìwọ àfáà oníbàbá inferiority complex, tó bá ní à ó kàrámọ̀, ó ka lára. Ẹ̀yin lẹ ń sọ kàrámọ̀, ẹ̀yin lẹ ń sọ èdè tẹ́ fi ń corrupt original. Dẹ ìmọ̀nà, ìmọ̀nà ò kì í ṣe ìmọ̀nà tí Yorùbá bá sọ pé ìmọ̀nà, pé amọ̀nà àbí nǹkan kan, ìyẹn ò ń ṣèdè Lárúbáwá. Torí tẹ̀wọ̀n bá ń lọ wá ní ó ń lọ ọ̀nà oko, ọ̀nà ilé, ọ̀nà àdúgbò. So ṣèdè Lárúbáwá nìyẹn? Kí Lárúbáwá wọn ń pe ọ̀nà? So ó ṣò pé o ní bàbá inferiority complex. Jẹ́ ká sáré rush kìíní torí recorded ni.
Gbẹ́mìlẹ̀ fi ń sanra yìí nṣó.
Sẹ̀ríà.
Wọ́n ní ẹ wò, ẹ dá sẹ̀ríà fọmọ yìí, ẹ dá sẹ̀ríà fún. Ṣé Yorùbá sẹ́yìn lẹni sẹ̀ríà? Ẹ dá sẹ̀ríà fún. Ṣé Yorùbá ní jẹ́ sẹ̀ríà? Ẹ sì lẹ́ẹ̀fẹ́ Lárúbáwá, ẹlẹ́ẹ̀fẹ́ Kùránì gbọ́, ẹlẹ́ẹ̀fẹ́ àdìsí ànábì gbọ́, ẹlẹ́ẹ̀fẹ́ ànábì tọ́jẹ́ pọ̀ ń gẹ́gẹ́ ní pioneer tọ́lọ́run ọba fi yọ Yorùbá kúrò lóko kwákwá. Ẹlẹ́ẹ̀fẹ́ ọyá tó mú mi wá.
Sàká.
Wọ́n ní tí nǹkan kan bá ṣèèyàn tí ọ̀wá mẹ́mi rẹ̀ lọ, Yorùbá wà ní ẹ̀pẹ̀lẹ́ sàká ara lọ́lọ́run ó pè, kò ní jẹ́ sàká ẹ̀mí. Ẹ gbọ́dọ̀ mi wà fún sàká, zakat. Lágbáwá ló ní o, Kùránì ló ní o, Kùránì ló ní o, ànábì ló ní o. Yorùbá lẹ́gbẹ̀sí bá korò, ẹ̀kọ́ tegbòtegbò nṣó.
Fìtílà.
Fìtílà, Yorùbá ní ẹ̀ fìtílà èmi máa rí náà rí di ara rẹ̀ fàfíìlù.
Sórí irọ́ ẹ̀ pọ̀. Sórí ṣẹ̀ríà, òun náà ń pè ní ìbáwí. Ìbáwí náà ń pè ṣẹ̀ríà. Sórí ẹ̀yin lẹ̀ ń sọ pé wọ́n dá ṣẹ̀ríà. Àwọn ìgbà tèmi gan kéré, àdó àwọn tá a ti máa ń gbọ́ slang ṣẹ̀ríà, òun ni àwọn Ọ̀yọ́ tó àwọn tó ń tajà lọ́jà ń gba, àwọn Ọ̀yọ́ Muslim, àwọn ẹlẹ́ran, àwọn ló máa ń sọ pé ṣẹ̀ríà. Mi ò gbọ́ ṣẹ̀ríà ní lẹ́nu bàbá tèmi rí. Bẹ́ẹ̀ ni ìbáwí náà máa ń sọ. Tó bá dẹ̀ fẹ́ fọ́mọ lẹ́gbàá wọn ni wọ́n á fún láṣìpẹ̀. So then ṣàká tó ń sọ yẹn, ìtọrẹ àánú ni. Kò sí nǹkan tó ń even gan ní ṣọ́ọ̀ṣì ní taba ní wọ́n máa ní kéèyàn lọ ṣètọrẹ àánú. Kò sẹ́ni tó máa ní kó lọ yan ṣàká. Àwọn mùsùlùmí ló máa ń sọ pé kó yan ṣàká tó ń ya nínú èdè. So ìyẹn ò wá mí pé gbogbo Yorùbá ló ń sọ, torí rẹ̀ pé ibi tójú ẹ̀ làdé ibẹ̀ ló sọ̀rọ̀ mọ́. Then ẹlẹ́kẹta, fìtílà. Kí ló ń jẹ́ fìtílà? Àtùpà kì í rìdí ara ẹ̀ ní. Ẹ̀yin Muslim Yorùbá lè máa sọ pé fìtílà kì í rìdí ara ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ fìtílà. Lédè ìlú mi gan, ọ̀pá ni wọ́n ń pe àtùpà, ọ̀pá náà ń pè. Kò sí nǹkan tó ń jẹ́ fìtílà. Ta ni ò mọ̀ pé fìtílà pé èdè kìíní ni, bíi èdè Aráàbù ni.
Á sáré rush ká gbọ́ kínní ìpápápá.
Èdè Lárúbáwá ni fìtílà, Yorùbá kọ́ ló ní. Ẹ tó wá lọ tún mú èdè Lárúbáwá àwọn ẹ tó mú lọ di ẹbọ yín. Ẹ tan fìtílà olójú 16 sẹ́yìn lẹ́ni fìtílà ìntẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ lẹ wá ń fa bẹ̀bẹ̀ fẹ́ yìí fìtílà nṣó.
Àlàáfíà.
Yorùbá ní Ọlọ́run fún yín lálàáfíà, sẹ́yìn lẹ́ lálàáfíà, àlàáfíà Yorùbá lọ́kọ́ ló ní, Lárúbáwá ló ní. Ẹ mọ́rọ̀ míì wá rọ́pò àlàáfíà, ká mọ̀ pé ẹgbẹ̀sí Lárúbáwá tẹ́ ẹ lókorò ẹ̀kọ́ tegbòtegbò ẹlẹ́ẹ̀fẹ́ wọ́n ní ẹ jẹ́ ẹlẹ́ẹ̀gùn ni wọ́n ní ọ̀dà ẹ sọ́nù ẹlẹ́rankù ń bẹ̀. Yorùbá àbòsílẹ̀ nṣó.
Agbádá.
Agbádá àbáù Lárúbáwá ló ní èdè agbádá, wàlláhì Lárúbáwá ló ní nṣó.
Dàńṣíkí.
Dànsíkí kìí ṣèdè Yorùbá. Tí a máa sọ pé dànsíkí mọ̀wọ̀, dànsíkí mọ̀wọ̀, wàláhì èdè Yorùbá kọ́, èdè Lárúbáwá ni.
Sórí olódo tó tó ẹ láyè yóò sí. Lárúbáwá gan kì í wọ agbádá. So báwo ni Lárúbáwá ṣe máa wá ní èdè fún aṣọ tí wọn kì í wọ̀? Aṣọ tí kì í ṣe aṣọ Lárúbáwá. Ṣé gbogbo alárí nǹkan táwọn Lárúbáwá ń wọ̀? Báwo náà ṣe máa wá ní èdè fún? Ó wà nínú ìtàn Ifá gan tó sọ wípé Ọ̀rúnmìlà nígbà tí ó ṣe ọmọ Ọlọ́fin ṣe ọ̀gbọ̀gbọ̀ àìsàn tó ọmọ Ọlọ́fin dojú tó kú, Ọ̀rúnmìlà ò sí nílé. Nígbà tí wọ́n tí ibi tí Ọ̀rúnmìlà wà tó ti lálàá tó ti rí pé ọmọ Ọlọ́fin kú, tó Ọ̀rúnmìlà padà wálé láti ọ́n Ifá sọ pé Ọ̀rúnmìlà bọ́ agbádá ẹ̀, ó fi sí ara ọmọ Ọlọ́fin. Àwọn baba ńlá wa ló invent agbádá. So báwo ló ṣe máa jẹ́ pé Lárúbáwá ló máa ní orúkọ gbáríyẹ̀? Ṣé Lárúbáwá náà ló ní gbáríyẹ̀? Lárúbáwá ló ní gbáríyẹ̀? Ṣé Lárúbáwá ló ní gbáríyẹ̀? Torí ó tún sọ pé bàbá bàbá, jẹ́ kí n máa fún ẹ lésì, mi ní láti play voice ẹ mọ́. Sórí bàbá ní èdè wa, ọ̀dọ̀ tiwa, ibà la máa ń pe bàbá. Àwọn Èkìtì á pe bàbá ní àbá. Tó bá pe bàbá ní àbá, Èkìtì á pe bàbá ní àbá. Àwọn Èkìtì á pe bàbá ní àbá, àwa máa ń pè ní ibà. Àwọn míì á ní uba, uba, ibà, àbá. So tí àwọn Ọ̀yọ́ bá wá pè ní bàbá, ó sì ń jọra wọn. So kì í ṣèdè Lárúbáwá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kì í ṣèdè Lárúbáwá. Ibà mi ò yé mi o, àbá mi lùkà. Tí wọ́n bá ń ṣe nǹkan lọ́dọ̀ wa ń sìn, tó bá ń ṣe òkú àgbàlagbà, wọ́n á ní kàábà ò, kàábà ò. Tí n bá fẹ́ kí àgbàlagbà gan, àgbálé, kàábà ò, kàábà ò ni mo máa sọ. Àwọn fẹ́ kí ìyáálé, wọ́n á ní kèèyé ò, kèèyé ò. So sórí ibi tí ẹ expose mọ́, òun ló fi ń sọ̀rọ̀. So another one tó tún sọ, àlàáfíà, ìlera lọ́rọ̀, ìlera ló ń jẹ́ àlàáfíà. Lédè ní ọ̀dọ̀ mi, ìlú mi, tí bá kíyàn sí pé àbójú rí o, ẹ máa tọ́jọ́ mẹ́ta, ara lè, ara lè náà máa bèrè, a ní ara máa lè, ṣára le, ara le. Àwọn Ọ̀yọ́ á ní ṣára mókun, bóyá ẹni tó bá sick nìyẹn. So you are wọ́n sọ pé then àlàáfíà, èdè Haúsá ni láfíà. Àlàáfíà ní èdè Arab tó túmọ̀ sí baby. Mo ti lọ wò túmọ̀ ẹ̀, baby ni. Haúsá sọ pé àlàáfíà. Àwa àti Haúsá ti jọ wà tipẹ́. Ó pọ̀, a lè yá èdè lò lọ́dọ̀ àwọn Haúsá, Haúsá lè yá èdè lò lọ́dọ̀ wa. Àwọn Ìgbò á ní ìṣẹ, àwa á ní àṣẹ. Ṣé ìyẹn wá túmọ̀ sí pé àwọn Ìgbò ló kọ́ wa lọ́rọ̀? Màá ní èmi, èmi ló ń bá sọ̀rọ̀. Òyìnbó á ní me, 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 mùmú ni ẹ́. Then màmá, mo ti sọ ti màmá, èyé, iye, ibà, màmá. Àwọn Greek náà máa ń pe ìyá ní màmá, dear mama. Greek is a language of the Greek, ancient Greek. Ma, ma. Tó bá ní Maria, Maria is a complex word. Mother ni ma. Ria, ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Gbogbo yẹn wọ́n sọ pé mọ̀ríámọ̀, mọ̀ríámọ̀, mọ̀ríámọ̀. Dáàmọ̀ tó wà níwájú ẹ̀, ó túmọ̀ sí ìyá. Ṣé o ti yẹ ń sìn? So ma, mother, mama. Àwọn ìlú tó ń pe ìyá ní màmá pọ̀. So that could be even borrowed. Ó lè jẹ́ lágbà táwọn British wá colonize wa gan la bẹ̀rẹ̀ sí í pe màmá. Or ó jẹ́ wípé it's part of ancient language So then rìbá is called àbẹ̀tẹ́lẹ̀. Àbẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ń pè é ní èdè wa. Owó àbẹ̀tẹ́lẹ̀ ni, ìyẹn ni rìbá. Tó bá jẹ́ èdè Haúsá ni rìbá. Then number two, wọ́n á ní pé ẹ̀gún, owó ègún, ègúnjẹ. Èkìtì ò kí ń pè lẹ́gúnjẹ, ègúnjẹ ni àwọn Èkìtì máa ń pè é. Ó gbègún, wọ́n á ló gbowó ègún ni. That is pé is a cost money, is a cost money. Ègúnjẹ, ègún. Àwọn ọ̀dọ́ wa lákòókò bí Ọ̀wọ̀, bí Ìkálẹ̀, ègúnjẹ náà máa pè é, owó ègún ni. So yes, yẹn tó bá gba bribe, owó ègún náà kà á sí, ègúnjẹ náà ń pè é. So tó wá padà di ẹ̀gúnjẹ spoil Lagos. So àlùbọ́sà, onion, mi ò mọ̀ bóyá Lárúbáwá ló ń pè é ní àlùbọ́sà. Yeah, but kò possible kó jẹ́ pé àwọn bàbá wa náà ní èdè fún àlùbọ́sà. So àlùbọ́sà, àlùbọ́sà or whatever tó bá pè é, yí pé èdè Árábù ni, Haúsá náà ń pè àlùbọ́sà. So àwọn èdè máa ń clash, èdè máa ń clash. Then tó bá jẹ́ pé àlùbọ́sà ò sí nínú ní tradition wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ó wá ní ibi tí àlùbọ́sà yẹn ti originate, ibẹ̀ náà ni orúkọ ẹ̀ ti wá. Bó ṣe máa ń ṣẹlẹ̀ ní gbogbo ayé nìyẹn. Then súnà, onítọ́ bá ń ṣe kò mọ́, máa sọ pé wọ́n ń ṣe súnà ọmọ. Èmi ò ṣé o ti gbọ́ kí Christian kan fẹ́ sọmọ ẹ̀ lórúkọ ń sọ pé òun fẹ́ ṣe súnà? Ìkómọjáde náà máa ń sọ. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n fẹ́ ṣe súnà ọmọ. Ẹ̀yin àáfàá lẹ̀ ń ṣe súnà. Kò sí Christian tó ń ṣe súnà ọmọ, ẹ̀yin àáfàá ló ń ṣe súnà. So súnà is not our language. Kí ni mo kọ́ lẹ̀ mí báyìí? Àdúrà, yes, àdúrà ò kì í ṣèdè wa. Ìwúre náà ń pè nínú Ifá. Wọ́n á ní jẹ́ ń wúre fún ẹ, ìwúre ló ń jẹ́. Kò sí. So wọ́n ya wọ́n bá yín lo èdè yẹn. Ẹ̀yin àáfàá lẹ́jí láti dúà dúà tẹ́ sọ pé ẹ̀ ń ṣe àdúà táwọn Christian náà ń lò nínú Christianity, ibẹ̀ ló gbà spread, tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà, nítorí pé wọ́n lọ sí school tó jẹ́ pé àdúrà náà kọ sínú ìwé tọ́ka, òun ló fi corrupt wọn. But tó oníṣẹ̀ṣe bá fẹ́ sọ̀rọ̀, á ní jẹ́ ń wúre fún ẹ. Yes. So kí ni mo tún rí bíbà yìí? Wútúbà, mi ì tẹ̀ mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò gbọ́ rí. Ẹnujọ́ mẹ́ta ẹ ti máa wọ àwọn àáfàá kan tó bá ti ń ṣe program náà máa ń sọ pé wútúbà. Mi ì mọ nǹkan tó ń jẹ́ wútúbà torí èmi ò ń ṣe Muslim, mi ò ń ṣe Muslim. Àléébù tó wá léèyàn lálébù ara, àbùkù ló jẹ́ bẹ́ẹ̀. Àbùkù wọn lábùkù wà lára ẹ̀. Tó bá lábùkù wà lára èèyàn, ẹ̀yin àléébù yẹn ẹ̀yin ya nínú ẹ̀sìn ìmọ̀le ni, àbùkù làwa ń pè é. So which means pé mò ń bọ̀ ọ́. Èwo ni wálíà? Mi mọ nǹkan tó ń jẹ́ wálíà, mi ò gbọ́ rí, mi ìdẹ̀mọ̀ tó mọ̀ ẹ́. So ó jẹ́ wípé ẹ̀yin èdè yín gan ẹ wá fi ba èdè wa jẹ́ ni. Ṣé orí ṣó tó ṣe ó tiẹ̀ ṣe tó fi tó ṣí wa lójú? Eléyà jẹ́ káwọn ọmọ ọkọ gbọ́n, tó yẹ pé àwọn èdè kan wọn ò tiẹ̀ ní sọ mọ́, wọn ò ní sọ mọ́. Eléyìí tó ń sọ pé Muhammadu ló ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wa pé ọ̀gẹ̀dẹ̀ Muhammadu wo kòkóyè wa dàgbà tán is an insult to our forefathers, is an insult to our ancestors. Ìlẹ̀kẹ̀ táwọn bàbá wa fi sọ́nà, àwọn bàbá wa ló invent ẹ̀, kì í ṣe Muhammadu. Muhammadu yíyẹn tó sọ pé àgbẹ̀dẹ, kò sí nǹkan kan tó fi ròyìn Muhammadu ju pé ó ń jagun. Muhammadu ń jagun. Àwọn ẹni tó pa ọkọ ẹ̀ ló padà fún Muhammadu ní májèlé jẹ. Muhammadu tó bá ti àwọn Júù ni Muhammadu gbógun tì. Yes. So kò sí nǹkan gidi kan tí Muhammadu gbé wá. Ikú tó ń pojúgbà ẹni, èwo ló ń pa fún ni? Kó tó di pé ẹ fi Muhammadu sọ ilẹ̀ káàárọ̀ àjíire di ilẹ̀ Haúsá, àbí kẹ́ tó sọ di Afghanistan, òun làwọn èèyàn ṣe ń caution yín. Kì í ṣe èèyàn ló ń caution yín, Olódùmarè ló wà in charge tó ń caution yín. Olódùmarè dẹ̀ ló ń sọ fún yín pé òun ò kì í ṣe Allah, Olódùmarè kọ́ ni Allah. So tó bá ń sọ pé ẹ Lárúbáwá, àwọn bàbá wa ṣáà ti ń dífá kó tó di pé wọ́n gbẹ́sìn ìmọ̀le wa, wọ́n dẹ̀ ti lédè tí wọ́n ti ń sọ. So kó tó di pé wọ́n gbẹ́sìn ìmọ̀le wa yẹn, wọ́n ń communicate àbí wọ́n ń communicate? Wọ́n kì í ti ń kí fá ni. Kó tó gbé mọ̀lé wá, òun ní ẹ̀sìn ìṣẹ̀ṣe ti dé, ló ti lọ sí Portugal, ló ti lọ sí Brazil. Yes, lọ ka story late 14th century, òun làwọn bàbá òun náà ní ìṣẹ̀ṣe dé Brazil. Àwọn Portuguese àtàwọn Spanish ló mú ìṣẹ̀ṣe dé South America nígbà tó ń gbà bàbá wa lẹ́rú. Èdè tí wọ́n dẹ̀ sọ ń gbà yẹn, wọ́n sì ń sọ ń sìn.
So irọ́ yín cast. Ẹ dẹ̀ máa ń rò pé bóyá ṣé ẹ Nàìjíríà nìkan la wà ní. A wà ní Togo, a wà ní Benin Republic. Nítorí pé ibi ìbà ilẹ̀ yẹn, ara Mali yẹn lẹ pẹ́ jù sí. So, and you just want every way to destroy truth, but òótọ́ can only be suppressed. Òótọ́ ò ṣe ń pa iná, òótọ́ ò ṣe ń pa. Tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa lé bá kan, òótọ́ máa lé bá lọ́jọ́ kan. So òótọ́ ti dé omi alẹ̀ Ifẹ̀ ni, òótọ́ ti dé omi alẹ̀ Ifẹ̀ ni. Èèyàn díẹ̀ ló mú bẹ́ẹ̀. Ifá ní kò sí bí irọ́ ṣe pẹ́, òótọ́ ló máa padà borí. So òótọ́ ti dé nsìn tó máa borí gbogbo irọ́. Ṣé ohun kan tó wá fi conclude ọ̀rọ̀ ẹ ni pé Odùduwà nígbà tó ń bọ̀ láti Mẹ́kà, ó wá kọ́ wa lédè. Ṣé o rí pé o gọ̀? Ṣé orúkọ Odùduwà jọ orúkọ Mẹ́kà? Odùduwà, òrìṣà nílẹ̀ káàárọ̀ àjíire tí wọ́n ń bọ, òrìṣà tí wọ́n ń bọ, tí wọ́n ń júbà nílé Ifá, tí wọ́n ń dóṣù ẹ̀ bọ́n ṣe ń dóṣù Ọbàtálá, òun wá lè odò Mẹ́kà. Táwọn tó bá dóṣù Odùduwà fáwọn jẹ́ Odùduwà, Odùyẹmí, Odùfúnkẹ́, Odùfúnwá. Ṣé odù yẹn, ṣé èdè Lárúbáwá ni? Kí ni túmọ̀ Odùduwà lédè Lárúbáwá? Then another thing ni pé torí mo mọ̀ pé ó dà ipò law school, DNA àti wà ní scientific age. Ṣé ìwọ ṣe ancestry àwa ojúlówó ọmọ ọkọ kò ń ṣẹ̀yìn tẹ wá láti Mali o. Ẹ̀yin tẹ wá láti Mali, Yemen ni ancestral home yín. But àwọn tó jọ́ ọmọ Odùduwà, tó jẹ́ rí lọ́mọ Odùduwà, ṣé DNA wọn wá láti Mecca? No. Àwọn ọmọ Odùduwà tó lọ sóko ẹrú, tó ń lọ sóko ẹrú ní tó wà ní Brazil, tó wà ní Amẹ́ríkà, nígbà tó máa ṣe DNA wọn, DNA wọn sọ pé Ifẹ̀, West Africa ni wọ́n ti wá. West Africa, wípé DNA wọn wá láti Yorùbá people of Benin Republic and Nigeria. Wọ́n tún wá rí ghost DNA lára wọn, èyí tí wọ́n mọ planet tó ti wá. So màá advice ẹ pé bí ọ̀rọ̀ tí màmá Kìsẹ́ẹ̀tì sọ, kó lọ gbọ́ research, kó má jẹ́ local champion. Ṣọ́ra àwọn òpònú, àwọn tí ò expose, àwọn ló bá hail ẹ. Ṣọ́ra àwọn Muslim tó jáde tí wọ́n ríta, wọ́n á ti mọ̀ pé o expose, pé gbogbo nǹkan tó ń sọ kọ́ńtànkọ̀tàn ni, kọ́ńtànkọ̀tàn ni gbogbo ẹ̀ pátápátá, kọ́ńtànkọ̀tàn ni. Bọ́n nítorí pé o ní o fẹ́ o ní ìdènà tó máa fún ẹ lésì, òun ni mo ṣe fún ẹ lésì, torí pé this is a recorded video, mi ì dẹ̀ fẹ́ kó gùn jù báyìí lọ. So I'm putting the show to an end.